Ò ní gbà, a ò ní gbà lórin tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ń kọ bí ìyanṣẹ́lódì náà ṣe bẹ̀rẹ̀ o. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC ti yarí kanlẹ̀ pé àwọn kò ní yí èròǹgbà ọkàn wọn padà lórí ìyanṣẹ́lódì aláìnígbèǹdéke tó bẹ̀rẹ̀ lónìí. Ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2024 ní ìrètí wà pé ìyanṣẹ́lódì náà yóò bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìkéde tí àwọn adarí NLC àti TUC fi síta ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ìyanṣẹ́lódì náà ni wọ́n ní yóò wáyé nítorí bí ìjọba ṣe kùnà láti san owó oṣù tuntun tí wọ́n ń béèrè fún. Àwọn adarí ẹgbẹ́ náà, Joe Ajaero tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NLC àti akẹgbẹ́ rẹ̀ Festus Osifo tó jẹ́ ti TUC sọ fún àwọn akọ̀ròyìn ní alẹ́ ọjọ́ Àìkú pé ìyanṣẹ́lódì náà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé èyí tí í ṣe òní. Wọ́n sọ èyí lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio àti ilé ìgbìmọ̀ aṣòfin kékeré Tajudeen Abbas ní ìlú Àbújá. Ìpàdé náà tó wáyé ní ìlú Àbújá ló gbé wọn tó wákàtí 4 níbi tí àwọn aṣòfin náà ti gbìyànjú láti pẹ̀tù sí ọkàn àwọn òṣìṣẹ́ náà pé kí wọ́n má ṣe lọ fún ìyanṣẹ́lódì. Òsífọ̀ sọ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé náà pé ní àkókò yìí a kò ní agbára láti ní kí ìyanṣẹ́lódì náà má wáyé lọ́jọ́ Ajé èyí tí í ṣe òní. Ìyanṣẹ́lódì náà yóò wáyé tí a ó sì sọ gbogbo ohun tí ilé ìgbìmọ̀ aṣòfin bá wa sọ lọ jíròrò pẹ̀lú àwọn ènìyàn wa. Ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpàdé náà dá lórí bí ìyanṣẹ́lódì náà kò ṣe ní ṣe àkóbá fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nítorí àsìkò tí Nàìjíríà ń wà yìí, Nàìjíríà ń la ọ̀pọ̀lọpọ̀ ewu kọjá. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.